Burúkú ni ayé ò dáa mọ́ nísìnyí, wọ́n lè fúnra wọn pa. Ayé ò dùn mọ́ nísìnyí, kán wọ́n lè fúnra wọn pa. Ọkọ ń fìyàwó ṣòwò, ìyàwó ń fi ọkọ ṣòwò, kájọ sùn lọ́tọ̀ọ̀tọ̀, ilé wò papọ̀.
Èmi ò lè sùn kíyàwó mi ò sùn bòmí o. Ṣe rí àǹfààní tó wà ń bẹ pọ̀ púpọ̀. Tí wàhálà bá wá ṣẹlẹ̀ lóru, ta la fẹ́ pè?
Wò ó, kọkùnrin sàmọ́ sùn pọ̀ àtobìnrin ni ntẹ́mi mọ́nu ọ̀rọ̀ lọ fà lórí ẹ̀. Tẹ́ bá ń gbọ́, lọ fà, ó lọ fà, kán mọ́ sùn pọ̀.
Tún lọ́tọ̀ọ̀tọ̀, á free láti ṣe nǹkan tó bá wù ú, bóyá free kọ́ kó máa make call, kó máa ṣàwọn nǹkan tó bá wù ú, but tẹ́ bá jọ wà pọ̀, ẹ̀rù sì máa bà á.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.
A tún kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ sórí àkọ́tún Láàrin Ìgboro ní ọjọ́ tòní. Láàrin Ìgboro la ti máa ń lọ káàkiri fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò, ká gbọ́ ìwòye wọn, èrò wọn nípa àwọn ọ̀rọ̀ tó máa ń dá wuyewuye sílẹ̀ tàbí họ̀wùhọ̀wù lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ní ọjọ́ tòní, ohun tá a fẹ́ lọ fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò lé lórí, òun náà ni awuyewuye tó ti máa ń ṣẹlẹ̀ nípa pé ṣé kí ọkọ àti ìyàwó máa sùn yàrá kan náà ni àbí kí wọ́n máa sùn yàrá ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn tó bá fojú láì fi wò ó, kí wọ́n jẹ́ ká mọ ìdí tí wọ́n fi faramọ́ àbí ìdí tí wọ́n fi lòdì sí pé ṣé kí ọkọ àti ìyàwó tí wọ́n ti fẹ́ra wọn ní ṣùlọ́kà máa sùn yàrá kan náà ni àbí yàrá ọ̀tọ̀ọ̀tọ̀. Kí ni ẹ̀yin faramọ́? Láàrin Ìgboro, ẹ já lọ bá àwọn èèyàn sọ̀rọ̀, ká lọ gbọ́ ìwòye wọn. Ẹ já lọ. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, èwo lẹ fọwọ́ sí? Sísùn papọ̀ pẹ̀lú ìyàwó yín ni àbí lọ́tọ̀ọ̀tọ̀ lẹ́ ń sùn?
Ah, èmi ò lè sùn kíyàwó mi ò sùn bòmí o. Ṣe rí àǹfààní tó wà ń bẹ pọ̀ púpọ̀. Tí wàhálà bá wá ṣẹlẹ̀ lóru, ta la fẹ́ pè? Nígbà tí ọkọ bá sùn bìkan, tíyàwó sùn ibòmíì, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ lóru náà, tó dẹ̀ jẹ́ pé èèyàn lè má ní capacity láti lè pè èèyàn tó jẹ́ pé ẹni tẹ́ ẹ jọ sùn tì tí wàá kà náwó sí pé wàhálà ṣẹlẹ̀ báyìí. Ṣùgbọ́n nígbà tó bá jẹ́ pé ẹni tó wà lọ́dọ̀ yẹn tẹ́ ẹ jọ sùn, ọ̀nà jìn. Lápèjúwe, wàhálà kan ṣẹlẹ̀ lọ́dún kan, bàbá kan àtìyàwó ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sùn. Ìyàwó jẹ́ asthma patient. Now, ńgbà tí kinní yẹn ṣẹlẹ̀ lóru, débi pé ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá yẹn, ọmọ yẹn ò ju bí ọmọ ọdún 2 àbí 3 lọ. Oògùn tí màmá ń lò kò sí ní kí àmàmá yẹn. Kinní yẹn láti ṣẹlẹ̀ lóru, ibi tí màmá yẹn ti ń pọ̀ kàkà kú, títí ń ṣe títí títí tẹ́mi fi bọ́ lára rẹ̀, wọn ò rí ẹnì kankan, kò rẹ́nì kankan rescue o. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ẹ́kejì, Ọlọ́run má dà wá láàmú. Obìnrin tá a bá fẹ́, tá à ń sùn tì, ìnífẹ́ yẹn máa ń pọ̀ sí i. Kí lè fẹ́ fi kọ́ àwọn ọmọ yín? Àwọn ọmọ tẹ́yìn bá bí tó yẹ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń sùn, ṣùgbọ́n obìnrin tá a bá ń sùn tì, tá a jọ ń fara runra, tá a jọ ń sọ̀rọ̀, tá a jọ ń the same voice, the same everything, àwọn ọmọ yẹn wọ́n kọ̀ sí lára rẹ̀. Ẹ wọ àwọn bàbá wa gan tẹ́ jágbàlagbà gan níjọ́, tí bá ti pé ìyàwó bá di méjì, mẹ́ta, mẹ́rin ni wọ́n tó spíà lé fún wọn. Inú kòkò kan ni wọ́n ti jẹun, inú kòkò kan ni wọ́n ti mu, gbogbo nǹkan tó bá ń ṣe kankan náà ni wọ́n máa ṣe. So n tẹ́ bá ń ṣe yẹn, dandan ni kó reflect lára àwọn ọmọ. Torí di èyí, mi ò fara mọ́ rárá, mi ò sì lè fara mọ́ rárá kó jẹ́ pé ìyàwó mi ò wá sùn bì kan, màá wá sùn bí ọ̀tọ̀. Ọlọ́run mẹ́rin kò ní dà wá láàmú.
Àmì ṣé kí àbí ká sọ pé ara ìdí tẹ́ fi yàn láàyò ni pé láti jẹ́ kó máa rọrùn tẹ́ bá fẹ́ wọlé kanlẹ̀, ẹ fẹ́ débẹ̀ kanlẹ̀ kanlẹ̀.
Sẹ́ẹ̀rí iṣu yẹn, ó wà lára ẹ̀, but kì í tó sára ẹ̀, kò pọ̀ púpọ̀ dó ara ẹ̀ náà ni. Torí tá a bá rí ọkùnrin tó bá ní tobìnrin bó o ti dòkú, sọ̀rọ̀ mi ti yé yín. Ṣùgbọ́n tó so mọ́ pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ, àwọn tó so mọ́ ó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Obìnrin tá a jọ ń jókòó, tá a jọ ń sọ̀rọ̀, tá a jọ ń ṣe gbogbo ẹ̀, èyí ò jọ nífẹ̀ẹ́ ẹran èèyàn títí títí. Nígbà tóbìnrin ò ju ẹyọ kan lọ, méjì, mẹ́ta, lèyàn lè sọ pé dáa, wọn sùn yàrá kan, wọn náà mọ̀ sùn yàrá kejì. Ìwọ àtobìnrin ẹyọ kan tẹ́ ẹ jọ ń gbé, ẹ wá lọ, níbo la ti fẹ́ rí ìfẹ́ yẹn? Ìfẹ́ yẹn ó sọnù, ìfẹ́ yẹn máa sọnù. Ṣùgbọ́n nígbà tẹ́ bá jọ wà, tẹ́ ẹ jọ ń gbé, tẹ́ ẹ rí gbọ́ pé ẹ bóyá kanlẹ̀kanlẹ̀ tẹ́ ẹ ń sọ yìí, ìyẹn a lè sọ para ẹ̀ ni. Ṣùgbọ́n tó súnmọ́ jù ni pé ẹ̀mí wa ṣe pàtàkì, ẹ̀mí wa ṣe pàtàkì. Torí nígbà tẹ́ bá sùn bì kan, tóbìnrin, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ lóru. Tó bá wá ṣẹlẹ̀, ńbò lẹ fẹ́ máa sá lọ?
Àmọ́ ẹ̀ daddy, àwọn kan sọ pé torí privacy, wọ́n ní kò dá. Ẹlòmíín sọ pé tó tí n bá ti jọ ń sùn, ó yẹ kó kí n ní àwọn àsìkò kan tó máa jẹ́ àsìkò àṣírí tí mo gbọ́, mo fẹ́ ṣe nǹkan, mo fẹ́ dá wà, mo fẹ́ ṣe nǹkan kan. Ṣé lóòótọ́ ni pé ó máa ń dín privacy kù?
Sẹ́ẹ̀rí bó ṣe yẹ kó rí nù, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Tí obìnrin bá nífẹ̀ẹ́ yín, tẹ́yìn náà nífẹ̀ẹ́, tẹ́ ẹ bá sọ fún pé ìyàwó mi, mo fẹ́ lọ gbàdúrà níbì kan, tàbí mo ní nǹkan tí mo fẹ́ ṣe, ó yẹ kó comply pẹ̀lú yín pé ah, mo fẹ́ gbàdúrà o, àsìkò àdúrà, mo fẹ́ sáré gbàdúrà níbì kan, ó yẹ kó comply pẹ̀lú. Kò ní ìtumọ̀ kankan. Sẹ́ẹ̀rí àwọn tí ó sọ bẹ́ẹ̀, Personal interest ni ẹ ní o, tàbí kó jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ ìyàwó wọn dáadáa. N tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Ó dà, ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Orúkọ mi ni Comrade Afọlábí Taiwo Hasan, aka Ìfẹ́dayọ̀.
Ẹ ṣé púpọ̀. Ó dáa, lórí ọ̀rọ̀ yìí, alájà, èwo lẹ́yìn faramọ́, sísùn lọ́tọ̀ọ̀tọ̀ pẹ̀lú baálé ẹni ni àbí sísùn papọ̀ ní yàrá kan náà?
Kán sùn lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n ṣe máa sùn papọ̀ ní yàrá kan náà? Ah, kò yẹ kọ́kùnrin àtobìnrin máa sùn pọ̀ tán bá ti lọ́mọ tó pọ̀ náà.
Kò yẹ kí ọkùnrin àtobìnrin máa sùn pọ̀ tán bá ti lọ́mọ tó pọ̀. Kí ni yàtọ̀ sí pé tán bá ti ní ọmọ tó pọ̀, kí ni ìdí míì tẹ́yìn fi sọ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn faramọ́?
Orí burúkú ni, ayé ò dáa mọ́ nísìnyí, wọ́n lè fúnra wọn pa. Ayé ò dùn mọ́ nísìnyí, kán wọ́n lè fúnra wọn pa. Ọkọ ń fìyàwó ṣòwò, ìyàwó ń fi ọkọ ṣòwò, kájọ sùn lọ́tọ̀ọ̀tọ̀, ilé wo papọ̀. Àtijọ́ mọ́ra tipẹ́, ṣùgbọ́n àmọ́ tátúnjọ ṣe lọ́wọ́ yìí, kájọ sùn lọ́tọ̀ọ̀tọ̀, kájọ sùn lọ́tọ̀ọ̀tọ̀ o.
Nígbà tẹ́ sọ pé wọ́n lè fúnra wọn pa, ṣé tán bá jọ sùn lọ́tọ̀ọ̀tọ̀, ẹni tí èṣù bá ń gbénu ẹ̀ tí ò bá ṣe nǹkan tí ò dá, ṣé ò ní ṣe ni?
Tẹ́sù bá ń gbénu ilé rẹ̀, ṣebí yóò sá tí ń gbélé ilé ayé rẹ̀, tí ń gbélé orí burúkú orí rẹ̀, ṣebí màá sáà sì tilẹ̀kùn mi lẹ́yìn, kò ní èṣù rẹ̀ ò ní wá sọ́dọ̀ mi. Màá béèrè pé bàbá alágbájá, kí lo fẹ́? Àbí ìyá làkàṣègbè, kí lo fẹ́? Màá béèrè lọ. Ẹ wò ó, kọ́kùnrin sàmọ́ sùn pọ̀ àtobìnrin ni ntẹ́mi mọ́nu ọ̀rọ̀ lọ fà lórí ẹ̀. Tẹ́ bá ń gbọ́, lọ fà, ó lọ fà, kán mọ́ sùn pọ̀.
Alájà, ẹ ṣẹ́yìn ò rò pé yóò jẹ́ kó nira fún dádì láti débẹ̀ láti fi ọ̀lẹ̀ túkọ̀ wò dáadáa? Iṣẹ́ kò ní máa nira tí yàrá bá jìnnà síra?
Ó nira fún tiẹ̀ nìyẹn o, ó nira fún nìyẹn o. Tó bá nira fún, ó nira fún, ó nira fún tiẹ̀ nìyẹn. Ẹ nira pé kí ni ṣé àti ìṣerí ni? Ṣé bá ti ṣe rí? Àní tá bá ti jọ wà sẹ́rí ọ̀rọ̀ àwọn ọkùnrin gan ní ọdún tí mo gbọ̀n yìí ni pé Ọlọ́run kọ́lọ́run ṣàánú wa. Ní tó yẹ kájọ máa sọ fúnra wa ni pé ọmọ méjì mo fẹ́ bí o, ọmọ mẹ́ta mo fẹ́ bí o. Tá bá sì ti jọ bí tán, ká wà lórí ọwọ́ wa, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. So ti yé bá ń torí inú jìn o, inú jìn o.
Lọ́rọ̀ kan ṣá, ẹ faramọ́ kájọ máa sun yàrá kan náà?
Èmi o, èmi Aláwùsá, alájà Aláwùsá lọ́jà Àgbọ̀nà lọ́sọ̀gbọ̀, èmi ò faramọ́ kan sùn pọ̀ o. Ọkọ tèmi è sùn pẹ̀lú tèmi o. Àjọmọ́ yàrá wa ò papọ̀ o, yàrá tí a ò papọ̀ o. A sì jọ tilẹ̀kùn yàrá wa ní yàrá wa papọ̀. Báwo kó mọ́bìnrin mi wọlé, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ lé lórí.
Tó bá wá jẹ́ pé ara bàbá wa ń gbé fúkẹ́fúkẹ́, ẹ̀yin dẹ̀ ti tilẹ̀kùn lẹ́yìn, ẹ̀ ti sùn lọ ńkọ́ látó àsìkò?
Òfò tiẹ̀ nìyẹn. Tílẹ̀ bá mọ́, kájọ mọ́ sí ní tá a bá fẹ́ ṣe. Ìbáwọn mọ́ lọ skul.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o.
Tílẹ̀ bá ti mọ́, kájọ kó ìbáwọn ọmọ tí ń lọ skul kan lọ skul. Tílẹ̀ bá mọ́, tójú ajé ti da fojú ajé kan sọ, kájọ wà lórí ọwọ́ wa.
Ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi làlájà Aláwùsá lọ́jà Àgbọ̀nà lọ́sọ̀gbọ̀.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ṣé ẹ faramọ́ kẹ́ máa sun yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ìyàwó yín àbí yàrá kan náà ni?
Kò dáa kéèyàn máa sùn yàrá ọ̀tọ̀ọ̀tọ̀. Ó di pé ní ẹni tí wọ́n ti ń sùn yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú obìnrin, responsibility ò ní wà ń bẹ̀, àrífín gan máa wà ń bẹ̀, àwọn ọmọ kò ní ní àǹfààní àti mo sọ pé ní daddy wa àti mummy wa, wọn ò sùn yàrá ọ̀tọ̀ọ̀tọ̀. Nǹkan tó máa ń generate fún àwọn ọmọ téèyàn bá bí sometimes tó pé ní mo má rí báyìí o, nǹkan tí daddy mi ń ṣe, tí bàbá mi ń ṣe, èmi náà mo bá ìyàwó mi ń ṣe. That is it tí ò fi dáa pé kéèyàn máa gbé ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ìyàwó èèyàn, kéèyàn máa gbé papọ̀, ìrẹ́pọ̀ ò fi wà dáadáa. Tẹ́ pé ní tí èèyàn bá máa tí àwọn ọmọ táwọn èèyàn bá máa rí, àwọn inú ò lè gbé pé daddy mi àti mummy mi bí wọ́n ṣe ń gbé rẹ̀ pọ̀ lélẹ̀ o. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Èèyàn gbọ́dọ̀ máa gbé yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ìyàwó èèyàn, gbọ́dọ̀ máa gbé yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ìyàwó èèyàn kí ẹ pọ̀ lè fi wà dáadáa.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ jẹ́ ká mọ̀, ṣẹ́yìn ń gbé ní yàrá kan náà pẹ̀lú ìyàwó yẹn, ń sùn yàrá kan náà pẹ̀lú ìyàwó yín?
Mi tí wàá marry o, but tí má ti marry, mi lè máa gbé yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ìyàwó mi.
Àwọn kan máa sọ pé ó máa ń fa see finish. Ṣé lóòótọ́ ni pé ó máa ń fa see finish sísun yàrá kan náà pẹ̀lú ìyàwó èèyàn?
Àwọn tó máa rò bẹ́ẹ̀, wọn láròjinlẹ̀ ni. Àwọn tó máa rò bẹ́ẹ̀, wọn láròjinlẹ̀ ni kó máa fa finish rárá.
Lọ́rọ̀ kan ṣá, ẹ̀yin faramọ́, ẹ ní àǹfààní pọ̀ ńbẹ̀.
Àǹfààní pọ̀ bẹ́ẹ̀, èyí lè jọjọ sọ̀rọ̀, ìyàwó mi o, báyìí mo fẹ́ ṣe, báyìí mo fẹ́ ṣe o. Àǹfààní pọ̀ bẹ́ẹ̀ gan.
Ṣẹ́yìn ò rò pé ó ní àwọn àsìkò kọ̀ọ̀kan tí àwọn ọkùnrin máa ń nílò àyè ara wọn, privacy fúnra wọn?
Ó wà, ó wà dáadáa, ó wà.
Tẹ́ bá jọ ń sun yàrá kan náà, ṣé àyè privacy máa yọ?
Ó máa ń yọ, ó depend bí ẹ máa ṣe jọ understand ara èèyàn sí. Ó máa ń yọ dáadáa dáadáa.
Ó dáa, kí ni ìmọ̀ràn yín fún àwọn èèyàn wa?
Ìmọ̀ràn fún báyẹn ni pé ní ẹ̀yin àti ìyàwó yẹn máa ń gbé ní ìrẹ́pọ̀ o, ẹ máa gbé ìrẹ́pọ̀ dáadáa. Mo fọ́nà máa bẹ̀ ẹ́. Communication lè yọjọ́ wà. Àwọn ọmọ òní mo sọ pé daddy mi àti mummy o, n ò gbé ìrẹ́pọ̀, ìjà ní lójoojúmọ́ o. Ẹ jọ, mo fọ́nà máa bẹ̀ ẹ́.
Ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Bámidayọ̀ Mídé ni mò ń jẹ́.
Ẹ ṣé púpọ̀.
Adúpẹ́ o.
Orúkọ tèmi ni Alhaja Nafisat aka Ìyá Pàṣọ.
Ìyá Pàṣọ, Ìyá Pàṣọ aláṣọ ẹ̀ kì í délẹ̀délẹ̀. Ó dáa, lórí ọ̀rọ̀ yìí, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, èwo lẹ̀yin faramọ́?
Èmi faramọ́ kí ọkọ àtìyàwó máa sùn lọ́tọ̀ọ̀tọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀, kí nìdí?
Torí pé kí kálukú lè ní privacy tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé wàá ẹ wá rò wípé tó bá tó àsìkò tí bàbá fẹ́ fi ọ̀lẹ̀ túkọ̀ wò, yóò fẹ́ nira bíbò?
Tó bá tásìkò tán fẹ́ tó ọ̀lẹ́ túkọ̀, wàá jọ lọ bára wa.
Ẹ lọ́jọ́ bára yín. Lọ́rọ̀ kan sá, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ̀yin faramọ́.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo faramọ́.
Ṣé tẹ bá wà papọ̀, ṣé kò ní sí privacy láàrin ọkọ àtìyàwó ni?
Ah, kò ní sí privacy.
Àwọn tó wá ń wà papọ̀ yẹn, kí ni ojú tẹ̀yin fi wò?
Ojú tèmi fi wò ni bí ìgbà tí èèyàn máa ṣe àlọ́mọ́, àlọ́mọ́ yẹn ti fẹ́ pọ̀ jù báyẹn. Pé kéèyàn jọ wà lọ́tọ̀ọ̀tọ̀ ó better ju pé kéèyàn jọ máa lọ mọ́ra yẹn lọ. Èèyàn gbọ́dọ̀ fàyè lẹ̀ torí tíyàwó mi náà bá dé.
Èèyàn gbọ́dọ̀ fi àyè lẹ̀ torí.
Tíyàwó mi bá dé, so yóò fi lè mọ́ra pé ọkọ ti níyàwó mi, èèyàn lè jọ mọ̀ pé èèyàn jọ wà papọ̀ báyẹn náà.
Ǹjẹ́ a rí àwọn àkùdé àbí àléébù tó wà nínú kí ọkọ àti ìyàwó máa sùn lọ́tọ̀ọ̀tọ̀?
Àkùdé tó wà ńbẹ̀ ni pé tí nǹkan bá ṣe ẹnìkíní, ẹnìkejì ò ní tètè mọ̀.
Ó dà, lọ́rọ̀ kan ṣá, ohun tẹ̀yin faramọ́ ni kí kálukú wà ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Alhaja Nafisat aka Ìyá Pàṣọ ní ọjà Gbọ̀nà ní Òṣogbo.
Gẹ́gẹ́ bí obìnrin tó ti wà nílé ọkọ, ṣé yàrá kan náà lẹ́ ń sùn pẹ̀lú àwọn dádì àbí yàrá ọ̀tọ̀ọ̀tọ̀?
Yàrá kan náà làjọ ń sùn.
Kí ni ìdí tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀?
Nǹkan tó dáa láàrin ọkọ àtìyàwó náà ni kéèyàn jọ máa sùn yàrá kan náà.
Ẹ gbọ́dọ̀ láwọn nǹkan kọ̀ọ̀kan, àwọn àǹfààní wo ló wà ń bẹ tẹ́yin fi sọ pé ìlànà tẹ́yin fẹ́ máa gbà nìyẹn?
Àwọn àǹfààní tó wà ńbẹ̀ náà kò ju pé tọkọ àtìyàwó bá jọ wà ní yàrá kan náà, kò ní fi àyè lẹ̀ fún àwọn obìnrin nísìnyí báyìí. Tá a bá jọ wà ní yàrá kan náà, ó máa páyà bóyá ó tiẹ̀ ń ṣe nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kọ̀kọ̀ téèyàn ò mọ̀. Tẹ́ bá ń sùn lọ́tọ̀ọ̀tọ̀, á free láti ṣe nǹkan tó bá wù ú, bóyá free call, kó máa make call, kó máa ṣàwọn nǹkan tó bá wù ú. But tẹ́ bá jọ wà pọ̀, ẹ̀rù sì máa bà á láti ṣe irú nǹkan báyẹn.
Ṣé kìí ṣe torí pé àti lè jẹ́ kí ẹjọ́ máa fi ọ̀lẹ̀ kó rọrùn láti máa fi ọ̀lẹ̀ tó ẹ̀kọ́ wò ní rọrùn lẹ́sẹ̀ ń sun yàrá kan náà?
Rárá o, torí àwọn àǹfààní kọ̀ọ̀kan wà tẹ́ pé èèyàn lè jọ fẹ́ sọ̀rọ̀ gan tẹ́ pé bóyá téèyàn bá sùn ní dádì lágbájá ọ̀rọ̀ wà, but téèyàn bá sùn yàrá ọ̀tọ̀ọ̀tọ̀, kí n ṣẹ̀ṣẹ̀ lọ́mọ gbálẹ̀kùn pé dádì mo fẹ́ bá yín sọ̀rọ̀, kò make sense to.
Kí wá ní ìmọ̀ràn yín fún àwọn tí wọ́n rò pé sísun yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn fẹ́ràn?
Ìmọ̀ràn tèmi sí wọn ni pé kò dára tó kọ́kọ àtìyàwó wà kán máa sùn yàrá ọ̀tọ̀ọ̀tọ̀, kíyàn jọ sùn pọ̀, àǹfààní pọ̀ gidi níbẹ̀.
Kó tó di pé mo yọ̀ǹda yín, ṣé ẹ̀yin ò rò pé kò ní sí àwọn ọkùnrin kan wà tó yẹ kí wọ́n máa sọ pé torí privacy, ẹ mọ̀ pé ó máa ń da kọkùnrin ní àwọn nǹkan àṣírí nǹkan kan, ṣẹ́yìn ò rò pé torí privacy làwọn kan ṣe ń ṣe bẹ́ẹ̀?
Kí ni privacy wọn tó fẹ́ ṣe tí wò lè ṣe lọ́sàn-án tàbí nírọ̀lẹ́ tí wọ́n bá dé? Ọkùnrin míì lè fẹ́ ṣàdúrà lóru, kò míì pé kò àtìyàwó ẹ̀ má jọ sùn. Tó bá sùn, tó bá tó time, ó lè dìde bọ́ sí yàrá kejì kó ṣàdúrà tán, kó dẹ̀ tún padà wá sùn sọ́dọ̀ ìyàwó ẹ̀.
Ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí mà.
Ìyáàfin Alimat.
Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ṣé yàrá kan náà lẹ́ ń sùn pẹ̀lú dádì àbí yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ni?
A jọ ń sùn papọ̀ ni.
Ẹ jọ ń sùn papọ̀. Ah, mo ṣe bẹ́ẹ̀ pé yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ faramọ́ ni. Ẹ jọ ń sùn papọ̀. Àwọn àǹfààní wo ló wà nínú sísùn papọ̀?
Àǹfààní tó wà ń bẹ̀ pọ̀ gan, nítorí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run tó kọ́ wa, tọkọ àtìyàwó bá ń sùn papọ̀, Ọlọ́run má jẹ́ ká rí láburú láàrin òru. Anything kan ló lè happen, wọ́n lè rescue ara wọn. Àgbà tó wá jọ sùn lọ́tọ̀ọ̀tọ̀, anything kan ló lè ṣẹlẹ̀, ta ló fẹ́ rescue ẹ̀ níbi ibẹ̀? Tíjà gan bá wáyé gan, yóò tètè parí.
Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé torí privacy, ọkùnrin lè fẹ́ lásìkò àti ṣàdúrà, àsìkò àti ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan ni wọ́n ṣe máa ń ṣe bẹ́ẹ̀. Ṣẹ́yìn ò rò pé àyè ò ní sí fún privacy tí ọkọ àti ìyàwó bá ń sùn papọ̀ kan náà sí yàrá kan náà?
Àyè máa wà fún ṣe pé téèyàn bá fẹ́ bẹ lọ́hùn, èyí ò níbi kan space téèyàn ti ń bẹ Ọlọ́run. Èyí ó dìde ní time gbà yẹn, bóyá 1 hour ló fẹ́ lò, bóyá 2 hours ló fẹ́ lò, yóò lò ó. Ìyàwó tàbí ọkọ yóò ti mọ̀ pé time báyìí ọkọ mi dìde lọ bí báyìí. Ó dẹ̀ máa wo time fún ó ní láti padà. Tó bá jẹ́ pé time yẹn ti against tí ò rí, òun náà ní oore ọ̀fẹ́ láti dìde láti lọ wò ó wípé kí lọkọ mi tún ṣe.
Ṣẹ́yìn ò rò wípé ìdí tọ́pọ̀lọpọ̀ ṣe máa ń sọ pé káwọn máa sun yàrá kan náà ni àti lè jẹ́ kó rọrùn láti kanlẹ̀kùn, láti wọlé kanlẹ̀, láti débẹ̀débẹ̀?
Ẹ ṣe mọ̀ pé ó depend lórí èròǹgbà òǹkálukú nínú ìdílé ẹ̀. Èròǹgbà òǹkálukú nínú ìdílé ló fi máa máa rìn. Ṣe é pé mo dẹ̀ sọ ṣáájú náà ni pé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tí mo rí, oore ọ̀fẹ́ tí mo rí gbà nínú ìjọ tí mo ń lọ, wọ́n ṣe kọ́ wa, Lèmi ṣe ń bá follow.
Ó dáa, ẹ ṣé gan ni, àdúpẹ́ mà. Ó dá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láàrin ìgboro, ẹ ti gbọ́ ìwòye àwọn èèyàn. Ohun tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan. Òun la ṣe máa ń lọ káàkiri tá a fi máa ń gbọ́ ọ̀rọ̀ àwọn èèyàn lórí àwọn ọ̀rọ̀ tó máa ń dá wuyewuye sílẹ̀ láàrin ìgboro lẹ ti gbádùn ní ọjọ́ tòní. Mo lérò pé ẹ ti kọ́ ẹ̀kọ́ kan àbí méjì. Mo fẹ́ bẹ̀ ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ dákun láti máa ṣe ìwúrí fún wa ká máa lọ láti ìlú sí ìlú, láti ìpínlẹ̀ sí ìpínlẹ̀, kódà láti orílẹ̀-èdè sí orílẹ̀-èdè. Ẹ bá mi subscribe sórí channel mi, kó lè gba yín ní ìṣẹ́jú kan. Ẹ tẹ subscribe ká lè máa wá láti gbàdégbà, ká lè máa fún yín láàrin ìgboro. Ẹ lọ sórí YouTube, ẹ tẹ Adéyẹmí Ọlábọ̀dé kẹ́ ẹ subscribe, Yẹmí Dynamic TV kẹ́ ẹ subscribe síbẹ̀, ẹ tẹ notification, a lè máa fún yín ní tuntun tuntun láàrin ìgboro. Títí di ìgbà míì tá a máa wòra wa, mo kí yín pé ó dàbọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.